Yá, ẹ káàárọ̀, a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọmọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún wá mú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ ìní ní ayọ̀ àti àlàáfíà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe agbára bí kò ṣe pé oore ọ̀fẹ́ náà òun la rí gbà la fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lójoojúmọ́. Ní àárọ̀ yìí, a wà ní orí ètò Ọ̀run Ṣí bá a ṣe máa mú wá fún yín gẹ́gẹ́ bí ìpàdé wa, gẹ́gẹ́ bí àdéhùn wípé a máa mú wá láràárọ̀ báyìí ní ojú ìwòran wa láti iléeṣẹ́ amóhùnmáwòrán ti Ìfẹ́ Ọlọ́run fún ayé mi, Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ, òun náà la ti ń sọ̀rọ̀. Lórí ètò Ọ̀run Ṣí, òun náà la wà. Ètò Ọ̀run Ṣí èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́àgùntàn Enoch Adéjàre Adébóyè, òun náà la mú wá sí etí ìgbọ́ yín àti ojú ìwòran yín ní àárọ̀ yìí. Ọmọ Yorùbá tàtà kì í ṣìwàhù. Ọmọ Yorùbá, ibikíbi tá a bá wà, àlàáfíà Ọlọ́run òun náà ló máa ń jọba níbẹ̀. Níbi pé kò síbi tí ọmọ Yorùbá tí a pẹ̀ka dé ní gbogbo àgbáyé. Àlàáfíà Ọlọ́run kò síbi tí ò pẹ̀ka dé ní gbogbo àgbáyé. Torí ẹ̀ la ṣe ní àwọn tó ń gbọ́ èdè Yorùbá náà káàkiri gbogbo àgbáyé. Ibi tí a pẹ̀ka dé, àfi ibi tí afẹ́fẹ́ Ọlọ́run ò bá dé, ibẹ̀ ni ọmọ Yorùbá ò pẹ̀ka dé. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń wò wá lójoojúmọ́. Ní èní, a máa lọ sí orí ètò Ọ̀run Ṣí. Àkọlé tèní ni lẹ́tà sí ìjọ Sardis. Lẹ́tà sí ìjọ Sardis apá kejì, apá kìíní tàná, apá kejì òun náà ní tèní. A máa máa rí àkọ́sórí tèní kà nínú ìwé Mátíù orí 22 ẹsẹ̀ 14. Ìwé Mátíù orí 22 ẹsẹ̀ 14. Ẹ máa bá wa ká lọ. Èyí tó ń kà báyìí pé, nítorí ọ̀pọ̀ ni a pè, ṣùgbọ́n díẹ̀ ni a yàn. Ọ̀pọ̀ ni a pè, ṣùgbọ́n díẹ̀ ni a yàn. Wọ́n ní ọ̀pọ̀ ni a pè, ṣùgbọ́n díẹ̀ ni a yàn. Ṣé ìwọ náà wà lára àwọn díẹ̀ èyí tí a yàn bí? Ìbéèrè ni eléyìí. Ṣé ìwọ náà wà ní ara àwọn díẹ̀ tí a yàn fún ògo Ọlọ́run? A máa máa rí ìwé kíkà wa, Bíbélì kíkà wa tèní, a máa máa rí kà nínú ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 3 títí dé ìkẹfà. Ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 3 títí dé ìkẹfà. Bíbélì kíkà wa tèní ó pín sí abala méjì. A tún máa rí ẹlẹ́ẹ̀kejì nínú ìwé Matthew. Àmọ́ kó tó dìgbà náà, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ nínú ìwé Ìfihàn alákọ̀ọ́kọ́ náà. Nítorí náà, rántí bí ìwọ ti gbà àti bí ìwọ ti gbọ́, kí o sì pa á mọ́, kí o sì ronúpìwàdà. Ǹjẹ́ bí ìwọ bá ṣọ́ra, èmi yóò dé sí ọ bí olè, ìwọ kì yóò sì mọ wákàtí tí èmi ó dé sí ọ. Ìwọ ní orúkọ díẹ̀ ní Sádì tí kò sì fi aṣọ wọn yí èérí. Wọn ó sì máa bá mi rìn ní aṣọ funfun, nítorí wọ́n yẹ. Ẹni tí ó bá ṣẹ́gun, òun náà ni a ó fi aṣọ funfun wọ̀. Èmi kì yóò pa orúkọ rẹ̀ rẹ́ kúrò nínú ìwé ìyè, ṣùgbọ́n èmi yóò jẹ́wọ́ orúkọ rẹ̀ níwájú Bàbá mi àti níwájú àwọn áńgẹ́lì rẹ̀. Ẹni tí ó bá ní etí, kí ó gbọ́ ohun tí Ẹ̀mí ń sọ fún ìjọ. Kí Olúwa kí ó bùkún kíkà ọ̀rọ̀ àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Ohun tó wà nínú ìwé Ìfihàn, òun náà ni a sọ fún wa yìí. A wá máa lọ nínú Mátíù orí 24 ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 44. Òun náà kà báyìí. Mátíù orí 24 ẹsẹ̀ 42 àti títí dé ẹsẹ̀ 44. Òun náà ni a fẹ́ máa kà báyìí. Èyí tí ó ń sọ báyìí fún wa pé, nítorí náà ẹ máa ṣọ́ra, nítorí ẹ̀yin kò mọ wákàtí tí èmi yín yóò dé, tí èmi Olúwa yóò dé. Ṣùgbọ́n kí ẹ̀yin kí ó mọ èyí pé baálé ilé ìbá mọ wákàtí náà tí olè yóò wá, ìbá máa ṣọ́nà, Òun kì bá ti jẹ́ kí a run lé ilé rẹ̀. Èyí tí ó gbẹ̀yìn. Nítorí náà, kí ẹ̀yin kí ó múra sílẹ̀, nítorí ní wákàtí tí ẹ̀yin kò rò tẹ́lẹ̀ ni Ọmọ Ènìyàn yóò dé, ni Ọmọ Ènìyàn yóò dé. Wọ́n ń bá wa sọ̀rọ̀ nípa ìpadàbọ̀ Jésù Kristi ní ẹlẹ́ẹ̀kejì. Wọ́n ní kí a ṣe kíni? Kí a wà ní ojúfò fún Ọlọ́run ní gbogbo ìgbàkígbà èyí tí a bá wà, àwa tí a pera wa ní ọmọ lẹ́yìn Jésù Kristi. Ṣé ẹ̀yin náà múra sílẹ̀ bí? Ìbéèrè ní eléyìí. Ẹ wá jẹ́ ká máa lọ nínú ètò, nínú ọ̀rọ̀ ìyànjú èyí tí Olùṣọ́ Àgùntàn Enoch Adéjàre Adébóyè èyí tí wọ́n ní fún wa ní àárọ̀ yìí nínú ọ̀rọ̀ ìyànjú tí wọ́n. Wọ́n sọ fún wa ní àárọ̀ yìí wípé kí a ṣe kíni? Kí a múra sílẹ̀. Wọ́n sọ fún wa ní àárọ̀ yìí láti inú ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 4 wípé ìwọ ní orúkọ díẹ̀ ní Sádì tí kò fi aṣọ wọn yí ẹ̀rí, tí kò fi aṣọ wọn yí ẹ̀rí, wọn ó sì máa bá mi rìn ní aṣọ funfun nítorí wọ́n yẹ, nítorí wọ́n yẹ. Ǹjẹ́ ìwọ náà yẹ bí? Wọ́n jẹ́ ká mọ̀ pé ìjọ ní Sádì ìjọ jẹ́ ìjọ tí ó ní ẹ̀tọ́ tí ó tóbi, tó ṣẹ̀tọ́ tó tóbi. Ṣùgbọ́n Jésù ń sọ fún wọn, ṣùgbọ́n péréte nínú wọn ni ó jẹ́ aṣọ tí ò mọ́, ṣùgbọ́n péréte nínú wọn ló jẹ́ aṣọ tí ò mọ́. Àmọ́ péréte tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, wọ́n jẹ́ àwọn tí ò gbóná fún Olúwa. Wọ́n jẹ́ àwọn tí ó gbóná fún Olúwa. Jésù sọ wípé wọ́n yẹ. Fún yíyẹ tí wọ́n wá yẹ, kódà ìgbé ayé èyí tí à ń gbé ní ìsinyìí, ó ti jẹ́ ohun ìbàjẹ́, ó ti wà gbòógì káàkiri ní gbogbo àgbáyé. Síbẹ̀ gbogbo ìgbà náà ni a wà máa rí àwọn tó jẹ́ pé wọn ò lè ta àbàwọ́n sí aṣọ àlà wọn tí ó jẹ́ funfun. Ṣé ìwọ náà wá wà ní ara àwọn tí Ọlọ́run wò gẹ́gẹ́ bí àwọn tí ó yẹ bí? Gbọ́ díẹ̀ lára ohun tí Ọlọ́run tí Jésù Kristi sọ lára àwọn tí ó yẹ. Wọ́n ó rìn pẹ̀lú Olúwa pẹ̀lú nínú aṣọ funfun nítorí pé wọ́n yẹ láti rìn pẹ̀lú Olúwa. A ṣe àwárí orúkọ wọn nínú ìwé ìyè. Ó ní òun yóò jẹ́rìí, òun yóò ṣe ẹlẹ́rìí fún wọn níwájú Ọlọ́run àti níwájú àwọn áńgẹ́lì. Mo fẹ́ jẹ́ ìkan lára àwọn péréte àwọn tí à ń sọ̀rọ̀ nípa wọn yìí. Ìwọ náà ńkọ́? Àmọ́ fún àwọn tí wọ́n ṣe ìfẹ́ rẹ̀, àwọn tí wọ́n sí lára àwọn péréte èyí tí à ń sọ yìí, àmọ́ tí a ti ta epo sí aṣọ àlà wọn. Jésù ń sọ fún wa pé báyìí, òun yóò dé bá wọn gẹ́gẹ́ bí olè lóru. Wọn ò ní lè bá wọ aṣọ funfun èyí tí à ń sọ nípa rẹ̀ yìí. A ò ní rí orúkọ wọn nínú ìwé ìyè bí kò ṣe ti ikú ayérayé. Ní ìgbà tí ìpè ìkẹyìn bá dún, àwọn ẹni yìí wọn ò ní lè jẹ́ àwọn tí ó múra sílẹ̀ fún rárá. Yóò wá dàbí olè lóru èyí tí ó wọlé bá wọn lọ́kùnrin àbí lóbìnrin láti jalè wọn. Ẹ wá rí ohun tí ìpè ìkẹyìn tí yóò ṣe fún àwọn tí à ń sọ nípa wọn yìí. Ẹ jẹ́ ká máa rí kà nínú ìwé Mátíù orí 24 ẹsẹ̀ 43. Mátíù orí 24 ẹsẹ̀ 43, èyí tí ó kà báyìí pé, ṣùgbọ́n kí ẹ̀yin kí ó mọ̀ èyí pé baálé ilé ìbá mọ wákàtí náà tí olè yóò wá, ìbá máa ṣọ́nà, òun kì bá ti jẹ́ kí a run ilé rẹ̀. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, èmi yóò múra sílẹ̀.
Bí ó bá ṣeé ṣe kí ìpè ìkẹyìn kí ó dún báyìí, èmi yóò rẹ́rìn-ín. Ohun tí ó tún wá jẹ́ ohun tí ó máa yàtọ̀ ní ibi tí à ń nígbà tí à ń sọ yìí ni pé àwọn tí yóò lọ yóò pọ̀ jọjọ. Láti jẹ́ ara àwọn èyí tí à ń sọ yìí, Jésù sọ pé o gbúdọ̀ ṣe kí ni? O gbúdọ̀ jẹ́ aṣẹ́gun. Aṣẹ́gun lórí àwọn àdánwò oríṣiríṣi nípa àwọn ohun tí èṣù máa máa gbé wá sí ojú ọ̀nà wa àti ṣẹ́gun ayé. Bí o bá wá fẹ́ jẹ́ ara àwọn tí orúkọ wọn yóò wà nínú ìwé ìyè, o wá gbúdọ̀ rí dájú pé ò ń gbé ìgbé ayé ìwà mímọ́ láti ìsinsìnyí lọ. Máa ka Bíbélì rẹ ní ojoojúmọ́ kí o sì má kọ ìpàdé àárín àwọn ọmọ Ọlọ́run sílẹ̀ ní ìgbà dé ìgbà. Máa gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀. Máa wàásù ìyìn rere kí o sì máa ṣiṣẹ́ fún Olúwa takuntakun. Mo gbà ládùúrà pé yóò ṣeé ṣe fún ọ láti wọ ìjọba ọ̀run ní ìgbà ìkẹyìn ní orúkọ Jésù. Àmín. Ọ̀rọ̀ ìyànjú Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè òun náà ni a gbọ́ ní àárọ̀ yìí lóríṣiríṣi. Èyí náà ti gbọ́. Bá a bá rí ẹni tó jẹ́ pé ó ti fi ayé rẹ̀ fún Jésù àmọ́ kò níṣẹ́ tó ń ṣe ní inú ìjọ, ó ṣeé ṣe fún yín, ẹ ṣì wà láyé, ẹ ṣì wà láàyè, ẹ lè darapọ̀ mọ́ òṣìṣẹ́ ní inú ìjọ, ẹ bá àwọn olùṣọ́ àgùntàn sọ, ẹ bá àwọn ọ́ṣà sọ, wọ́n ṣetán láti pín yín sí ibi tí ẹ ó ti ṣe iṣẹ́ láti máa wà ní ìbámu fún Ọlọ́run alààyè, kẹ́ ẹ lè wà ní ìmúrasílẹ̀ láìsinmi àti láìṣàárẹ̀, kí ẹ sì lè mọ bí a ṣe máa máa gbàdúrà lójoojúmọ́ àti Bíbélì yín èyí tí à ń pè ní ọ̀rọ̀ Ọlọ́run, òun ni manual, òun ni olùtọ́nà wa lọ́jọ́ gbogbo nígbà gbogbo bí a bá ṣetán láti máa kà á, láti máa gbé ìgbé ayé ìwà mímọ́. Ìbẹ̀rù Ọlọ́run òun nìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n o. Ẹni tí ó bá gbọ́n yóò ṣe kíni? Yóò bá Jésù Kristi jọba, torí pé kó ní ó ṣe ó ní ìbẹ̀rù Ọlọ́run. Ní àkótán pẹ̀lú òótọ́ ọ̀rọ̀ èyí tí wọ́n ní fún wa láàárọ̀ yìí, ó wá ń bi wá léèrè wípé bí ìpè ìkẹyìn bá dún ní èní, ṣó ṣeé ṣe fún ọ kó wọ ìjọba ọ̀run? Ìwọ náà ronú rẹ wò. Ìwọ obìnrin, ṣé o jẹ́ ẹni tó lè mára dúró láì má bọ́kùnrin ṣe tí ò kì í ṣe ọkọ rẹ? Ìwọ ọ̀dọ́mọdé obìnrin tí à ń pè ní ọlọ́mọge, ṣé ó lè ṣe fún ọ láti lè mára dúró láì má rí ọkùnrin nínú ọ̀sẹ̀ kan? Ká tiẹ̀ sọ pé o ò tiẹ̀ lè ṣe wípé o ò tí ì wọlé ọkọ, o ò tí ì ṣègbéyàwó, àmọ́ wọ́n ti ń bọ́ lò pọ̀ kó tó ṣe ìgbéyàwó. Ṣó lè ṣe? Ṣó ṣeé ṣe fún ọ? Ìwọ ọkùnrin èyí tó ń dirí tó ń lutí tó fi tattoo sí gbogbo ara, ṣé ó bá jọba bí? Ìwọ náà yẹra rẹ wò. Ìwọ tí àrékérekè wà nínú òwú rẹ, ṣó bá jọba? Ìwọ láńlọ́ọ̀dù tí ò ní onílé lára, ṣó bá jọba? Ìwọ onílé náà tó ní láńlọ́ọ̀dù lára, ṣó bá jọba? Ẹ jẹ́ ká yẹ ara wa wò ní àwọn ọ̀nà ní oríṣiríṣi èyí tí a lè fi tá lè fi ṣẹ Ọlọ́run tí a fi ní lè bá jọba. Mo gbà ládùúrà pé gbogbo wa la máa bá jọba lórúkọ Jésù. Èyí ni a máa fi ṣe lọ. Gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáyé, mo kì í tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kì í tológun tológun, mo kì í tọ̀wọ̀tọ̀wọ̀, mo kì í ní orúkọ Bàbá, mo kì í ní orúkọ Ọmọ, mo kì í ní orúkọ Ẹ̀mí Mímọ́. Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì, Ọlọ́run Jákọ́bù yóò ṣe aláàbò gbogbo yín, gbogbo ibikíbi tẹ́ bá wà. Àpamọ́ owó àtàjèrè ọjà lẹ́nu owó gbogbo wa ní èní. Ẹ ṣeun púpọ̀. A tún máa pàdé ní orí ètò yìí ní ọ̀la bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Orúkọ tèmi náà ni Ọláìwọlá Gbọ́láhàn láti iléeṣẹ́ Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ, Love of God for Your Life TV. Thank you very much. Bye for now. I love.